Onídàájọ́ àgbà ìlú ìpínlẹ̀ Èkìtì, Onídàájọ́ Oyèwọlé Adéyẹyè, ó ti jáde láyé ò lẹ́ni ọdún 64, 64 years of age. Bẹ́ẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Èkìtì, Gómìnà Abíọ́dún Oyèbánjí, kò fọ̀rọ̀ falẹ̀ tó fi yan onídàájọ́ àgbà tuntun fún ìpínlẹ̀ Èkìtì. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn èèyàn ní ìròyìn ikú bàbá náà ló ṣe ní kàyéfì, tó sì ń béèrè pé irú ikú wo ló pa á. Ṣùgbọ́n táwọn tó súnmọ́ ìdílé Oyèwọlé Adéyẹyè, ìyẹn onídàájọ́ àgbà ìpínlẹ̀ Èkìtì, wọ́n jẹ́ kó di mọ̀ pé àìsàn tí kò ju bí ọ̀sẹ̀ 2 lọ ló gbẹ̀mí bàbá náà, àti pé ìlú Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì ìní onídàájọ́ Oyèwọlé Adéyẹyè kú sí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday, tí í ṣe ọjọ́ 4 oṣù kọkànlá tá a wà, the 4th of November 2024, òní onídàájọ́ àgbà Oyèwọlé Adéyẹyè tó jẹ́ onídàájọ́ àgbà ìpínlẹ̀ Èkìtì ló máa jáde láyé lójijì, tó sì jẹ́ pé ọjọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, iná tó kéde ikú bàbá náà síta. A gbọ́ wípé láti nǹkan bí ọ̀sẹ̀ kan sí 2 sẹ́yìn ìní àìsàn tó ń ṣe onídàájọ́ Oyèwọlé Adéyẹyè ló ti ń lágbára sí i kó tó di pé bàbá náà ó dágbére fáyé ní ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí. Bó tilẹ̀ jẹ́ pé gómìnà Abíọ́dún Oyèbánjí ti ìpínlẹ̀ Èkìtì ti fi àtẹ̀jáde síta láti ṣe ìdárò onídàájọ́ Oyèwọlé Adéyẹyè, ṣùgbọ́n tó ti kéde onídàájọ́ tuntun tí yóò máa ṣàkóso gbogbo ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Èkìtì. Nígbà ayé onídàájọ́ Oyèwọlé Adéyẹyè, ọdún 1960, ìyẹn ọdún tí Nàìjíríà gba òmìnira gan ni wọ́n gbé bàbá náà. Ọmọ bíbí ìlú Arárọ̀mí Ìgbèsì tó wà níjọba ìbílẹ̀ Èkìtì East Local Government òní bàbá náà. Lọ́dún 1986 ló di agbẹjọ́rò, èèyàn tí wọ́n pè sí àwùjọ àwọn agbẹjọ́rò ètò olóyìnbó ń pè ní kóòtù bá. Bẹ́ẹ̀ ló darapọ̀ mọ́ ẹ̀ka tó ń rí sí ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Èkìtì, èèyàn Èkìtì State Judiciary Service Commission. Lẹ́yìn eléyìí ni wọ́n sọ di adájọ́ tó sì bẹ̀rẹ̀ nílé ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Èkìtì High Court, lọ́dún 2002. Ṣá o, ọjọ́ 11 oṣù kẹwàá ọdún 2021, ìyẹn October 11, 2021, ìní gómìnà àná ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, ìlú yan onídàájọ́ Oyèwọlé Adéyẹyè gẹ́gẹ́ bí onídàájọ́ àgbà ìpínlẹ̀ Èkìtì, tó sì jẹ́ pé òun ló wà níbẹ̀ di àsìkò tí ikú òjijì pa á lọ́jọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí.